إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون. فتول عنهم حتى حين وأبصرهم فسوف يبصرون. أفبعذابنا يستعجلون. فإذا نزل بساحتهم فساء صباح المنذرين. وتول عنهم حتى حين وأبصر فسوف يبصرون. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Àyìn Ọlọ́run, agbé ògo fún Ọlọ́run.
الحمد لله.
Ẹjá bọ́ pẹ́ wà débi àyà.
الحمد لله رب العالمين.
Ọlọ́run ọba tí ọlọ́pẹ́ tó lẹ́yìn, ọba náà la dúpẹ́ fún. Kó ṣe wá lẹ́rú tí ó máa dúpẹ́, kó má ṣe wá lẹ́rú aláìmoore. Gbogbo ìgbà tá a bá ń dúpẹ́ oore síwájú Ọlọ́run, Ọlọ́run máa ń ṣe àlékún oore ẹnì kọ̀ọ̀kan wa. Ìkẹ́ àti ìgẹ̀ tó pọ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ìkẹ́ náà bí wọn ará ilé Ànábì, bá wọn sàhábà rẹ̀. Àdápadà sí orí rẹ̀, Ọlọ́run ṣe ní ohun táwọn àna ọjẹ́ lérè níhìn ayé, ní kọ̀kọ̀ sàárè àti ní gbangba alkiyama. Àtọrọ fún gbogbo àwọn ẹni tí wọ́n gbìyànjú, àwọn àfáàfáà, gbogbo àwọn onímímọ̀, gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ ẹ̀sìn, gbogbo àwọn ẹni tí wọ́n fi ìmọ̀ wọn tí wọ́n fi ṣàyé láǹfààní tí wọ́n tẹ̀ lọ, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n, bá wa yọ́nú sáàbọ̀ wọn. Wájú wọn tí wọ́n dojúkọ ọjọ́ dára fún wọn, ẹ̀yìn wọn Ọlọ́run mọ́jọ́ ọba jẹ́. Ọlá tí la ilaha illallah. Gbogbo àwọn tí wọ́n ṣe ọ̀nà mímọ̀ rọ̀ láwọn ń tá àmà àtàwọn ń tá àmà, Ọlọ́run jẹ́ kí á mọ̀ ọ̀dà fún wọn. Àtọrọ fún bàbá wa Imam Mujaddiduddin Damala, Ọlọ́run mọ́ṣá bá kẹ́ wọn gẹ̀ wá.
Àmín.
Bàbá wa dédé wájà kí á mọ̀ ọ̀dà fún wọn, bàbá wa dédé, Ọlọ́run mọ́ṣá bá kẹ́ wọn gẹ̀ wọ́n. Bàbá wa kọ́mọ̀ kí wọ́n máa wá jẹjẹrẹ Alhaja Fatima, Ọlọ́run mọ́ṣá bá kẹ́ wọn gẹ̀ wọ́n. Bàbá wa Alhaji Mustapha gbọ́dọ̀ mọ́ṣá ayọ́gọ́, Ọlọ́run mọ́ṣá bá kẹ́ wọn gẹ̀ wọ́n. Fáwa Qamaruddin Hussein, Ọlọ́run mọ́ṣá yọ́nú sí àbọ̀ wọn. Ọlá tí la ilaha illallah. Ọlá jẹ́ kan ṣọ Ọlọ́run, àwa tọrọ fún gbogbo àwọn ẹni tí wọ́n ṣẹ̀ wálẹ̀ ní baba níyà tí wọ́n ti bọ́ sálì kìyàmà, Ọlọ́run ṣàbà kẹwọn gẹ̀ yọ́nú sí àbọ̀ wọn. Lẹ́yìn náà àtọrọ fún bàbá wa ìmọ̀mọ́ àgbà Samahatu Sheikh Imam Alhaji Hudhayfa.
أطال الله بقاه وأحاطه الله بحفظه وسلمنا الله جميعا من كيد الماكرين.
Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀, kó gbà bẹ́ẹ̀. Àìtó tó wọn sí máa ṣọ́ wọn lọ́dọ̀ ẹni tí ń fẹ́ wọn.
Àmín.
Máa padà ṣọ́ wọn lọ́dọ̀ ẹni tí ò fẹ́ wọn. Èyí tó ti dá mẹ́jọ òdì ìbàjẹ́ tó kù díẹ̀ káàtó, Ọlọ́run bá fi ṣètò. Nígbà àwọn kan ọmọdé orí ṣe kágbàlagbà orí ṣe wàhálà wọn lè tẹ́ wa kálẹ̀ dé, Ọlọ́run má dùn wọn lọ́rẹ.
Àmín.
Jẹ́ àlùbáríkà àwọn ọmọ pẹ̀lú tí wọn náà lọ láìpẹ́ méjì Ọlọ́run. Atọrọ fún àwọn dọ̀kítọ́rọ̀ wa Alhaji Abdulrahim Shitu Sani. Ọlọ́run lé wọn kún aláàfíà, kò lé wọn kún ní àárín lẹ̀.
Àmín.
Ọlọ́run má bà làákàyè wọn jẹ́, má dáadáa wọn àwọn léèmọ̀.
Àmín.
Ọlá àìpé méjì Ọlọ́run wá mú ládàá rẹ̀ bá bàbá wa àgbà ní tí wọ́n ti lọ, Alhaji wa Shitu Sani.
Àti gbogbo àwọn tí wọ́n jọ wọn tí wọ́n ti lọ bẹ́ẹ̀, Ọlọ́run bá kẹ́ wọn, gẹ̀ wọ́n, yọ́nú sí ààbọ̀ wọn.
Àmín.
Ọlá àìpé méje Ọlọ́run. Àwa tọrọ fún àwọn ọmọ bàbá wa Alhaji Zakariya Seifu Àríkọ́ṣe, Ọlọ́run jẹ́ kí àwọn ọ̀dà fún wọn, kó bá kẹ́ wọn, kó gẹ̀ wọn, kó yọ́nú sáàbọ̀ wọn. Àwọn ìyá tí wọ́n bá wọn lò tí wọ́n ti bọ́ sálìkìyàmà, Ọlọ́run bá máa kẹ́ wọn kíkẹ́ tọ̀run.
Àmín.
Ọlá àti la ilaha illallah. Àwọn tí wọ́n ṣẹ́kù láyé máa bá wa kẹ́ wọn ní kíkẹ́ tayé.
Àmín.
Àwa tọrọ fún àwọn ọmọ bàbá wa náà, Alhaji wa Abdulrazak ní Alhaji wa Musa, Alhaji wa Yakubu, kárí gbogbo àwọn tí wọ́n ṣẹ́kù tí wọ́n gbé ètò yìí kalẹ̀ tí ètò náà fi ń sẹ̀mí. Ọlọ́run àbẹ̀ ní Ọlọ́run, má jẹ́ wọn fókù, má jẹ́ wọn fẹ́nà kú.
Àmín.
Àwọn olóòrí mú Ọlọ́run má ìṣàdánwò fún wọn.
Àmín.
Ìwọ̀n táwọn náà fi ń béèrè lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ṣàfilẹ̀ wọn lọ́wọ́.
Àmín.
Ọba tó ní kí wọ́n tẹ́wọ́ gbọ́ láre lọ́dọ̀ bàbá àti ìyá tí wọ́n bí wọn, Ọlọ́run jẹ́ kí ọmọ tẹ́wọ́ gbọ́ láre lọ́dọ̀ tiwọn náà.
Àmín.
Ọlọ́run má fọmọ tẹ́ wọn, má fọmọ tí wọn. Ọlọ́run bá fọmọ fún wọn ní ìkọ̀ fọmọ fún wọn ga ìtọ́wájú náà ní jẹ́ káwọn ọmọ ó jogún ẹ̀sìn.
Àmín.
Kí wọ́n jogún Ìsìlámù lọ́dọ̀ wọn. Ọlá tí la ilaha illallah, ọlá àìkú méjì Ọlọ́run bí hákí la hawla wala quwwata
إلا بالله العلي العظيم.
Àwa náà ní tẹnugbó lọ bí ọwọ́.
Àmín.
A ní tòjú ayé mọ́lẹ̀, ẹ̀gún ayé ò ní gún wa, tẹ́tẹ́ ayé ò ní jẹ wá, odò ayé ò ní gbé wa lọ. Ẹni tí ẹ ti bàjẹ́ tí wọ́n èèyàn kúnra oníkónámọ́ ti wa, ẹni títí ẹ ti jábọ́ kò ní náà ọkàn ti wa. Àwọ́yé fáàmù òdodo, Ọlọ́run yọ̀dẹ̀ fáwa náà. Ìmọ̀ àmọ̀lólé tí ń lò fara lé, tí ń lò fara àdúgbò, tí ń gbé Ìsìlámù ga, Ọlọ́run yọ̀dẹ̀ fáwa náà.
Àmín.
Kọ́ wa máa ń ṣe láàárọ̀, lọ́sàn àti lọ́jọ́ alẹ́. Ọlọ́run jẹ́ àjọ alójú aláìké méje Ọlọ́run. Ọlọ́run bẹ́ẹ̀ lẹ́yìn asúnṣú jẹ́.
Asúnṣu jẹ́.
Àláwòrán bí ń bẹ́ẹ̀ lẹ́yìn amúgarisùn. Ọlọ́run bẹ́ẹ̀ lẹ́yìn asúnṣú jẹ́.
Ọlọ́run bẹ́ẹ̀ lẹ́yìn asúnṣu jẹ́. Ọlọ́run bẹ́ẹ̀ lẹ́yìn asúnṣu jẹ́. Allahu Rabbi bẹ́ẹ̀ lẹ́yìn amúgarisùn. Ọlọ́run bẹ́ẹ̀ lẹ́yìn asúnṣu jẹ́.
Ọlọ́run bẹ́ẹ̀ lẹ́yìn aṣerere.
Ṣerere.
Ọlọ́run bẹ́ẹ̀ lẹ́yìn aṣerere.
Aṣerere.
Aláwòrán bí ń bẹ lẹ́yìn oníwà tútù.
Oníwà tútù.
Ọlọ́run bẹ lẹ́yìn aṣerere.
Ọlọ́run bẹ́ẹ̀ lẹ́yìn àṣerere.
Ọlọ́run bẹ lẹ́yìn aṣerere.
Aláwùrọ̀ bí ń bẹ
Lẹ́yìn oníwà tútù.
Ọlọ́run bẹ́ẹ̀ lẹ́yìn àṣerere.
Akí Ọlọ́run.
Allah.
Ọba tó yọ̀dá ìkùláyé wa di àsìkò yìí, ọba náà la dúpẹ́ fún.
Alhamdulillah.
Òun náà la kí, òun la yìn, òun la fọlá fún, òun la fàgbéga fún, òun náà la fẹ̀yìn fún. Kọ́mọ wa yọ ọ̀rọ̀ ọpẹ́ lérí ọpẹ́, kọ́mọ yọ lọ́rọ̀ wa.
Àmín.
Èyí tí ọmọ ẹjọ́ wa lásìkò ọ̀wọ̀ yìí, òun náà ni khuturatu shuhrati inda nnasi wa ahmiyatuha inda Allah. Ewu tí ń bẹ níbi ìní orúkọ lọ́dọ̀ àwọn èèyàn àti pàtàkì rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ewu tí ń bẹ níbi òkìkí, kéèyàn kọkànlé, kọjáko, kọkàn ìlú, kọhàn kárí. Ewu tí ń bẹ ń bẹ lọ́dọ̀ àwọn èèyàn àti pàtàkì rẹ̀ lọ́dọ̀ ọba adẹ́dà.
Allahu Akbar.
Àkọ́kọ́ ni pé àṣóhórà, ká lórúkọ, ká lókìkí, kí wọ́n ń pè bẹ́ẹ̀?
Zuhuru shay'i wa intisharuhu.
Ẹ̀wọ̀n tó ń pè ní ká lókìkí, ká lórúkọ, òun ni kí nǹkan kó hàn kó sì kárí, kó hàn kárí, kí wọ́n mọ̀ ọ́ lọ́tún, kí wọ́n mọ̀ ọ́ lósì. Bá a bá wá pẹ́ nìkan lórúkọ àbí bá a bá pẹ́ nìkan ó lókìkí, a jẹ́ pé eléyìí ni ọ̀hàn, kì í ṣe ní ìpamọ́. Bó ti wá hàn ní ọ̀kárí, kì í ṣe tí wọ́n júwe fáwọn èèyàn kí wọ́n tọ́ mọ̀. Nínú àwọn àpèjúwe tó súnmọ́, Bá a bá léèyàn kárí olórúkọ, ọ̀kan làwọn tí wọ́n jẹ́ aṣáájú bí ọba nínú ìlú, àwọn tí wọ́n jẹ́ aṣáájú bí àwọn ìmáàmù, àwọn tí wọ́n jẹ́ aṣáájú bí àwọn apàṣẹ, wọ́n á tètè jẹ́ni tí àwọn èèyàn mọ̀ kárí. Bí wọ́n bá ti dárúkọ wọn, wọ́n ti mọ̀ wọ́n lẹ́ẹ̀kan náà. Náà ni ewu tí wọ́n ń bẹ níbi kéèyàn lórúkọ àti ewu tí ń bẹ níbi kéèyàn lókìkí àti pàtàkì rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run, òun la fẹ́ yànnàná rẹ̀.
فقال الله تعالى معلما نبيه صلى الله عليه وسلم.
Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga ni, òun náà ni olùkọ́ fún òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad.
صلى الله عليه
Òun ní wí fún wa lẹ́ni tí fi ń kọ́ aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad lẹ́kọ̀ọ́.
صلى الله عليه
Nínú gbólóhùn Ọlọ́run tí ń sọ pé Bismillahir Rahmanir Rahim, qul inna salati wa nusuki wa mahyaya wa mamati lillahi rabbil alamin.
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين.
Ọlọ́run ní wa Nábì máa sọ báyìí pé inna salati, dájú irun mi tí mo ń kí,
قل إن ونسكي
iṣẹ́ ájì mi tí mo ń ṣe,
ومحياي
ìgbésí ayé mi látòkèdélẹ̀,
ومماتي
kọ́dà títàn mi kó láyé mi,
لله رب
mo fi gbogbo ẹ̀ fún Ọlọ́run ọba, ọba tó dá ọba àgbà ńlá ayé. Èyí nìbí hàn wá àwọn àfa alálàyé Al-Qur'ani, wọ́n ní ìtumọ̀ ń tọ́lọ́run fẹ́ sọ fún Ànábì wa Muhammad ń bẹ̀ kọ̀kọ́já pé inna kulla a'mali wa maqasidi mahsuratun fi ta'atillah, ipe gbogbo ohun tí ń jẹ́ iṣẹ́ mi yányán
صلى الله عليه ومقاصدي
àti gbogbo ohun tí ń jẹ́ àdìọ́kàn mi, èròǹgbà mi yányán,
محصورة في طاعة الله
ó dá dúró lérí ìtẹ̀lé tọlọ́run,
ورضوانه
ó dá dúró lérí ìwáyọ̀nù Ọlọ́run.
وعلى المسلم أن يكون قصده وعمله وكل ما يقدمه من عمل هو وجه الله تعالى.
Ọwọ́ jọ́ra yẹn fẹ́ ń dá bá pé mùsùlùmí, pé mùsùlùmí ni ẹni tó juwọ́lẹ̀ fọ́lọ́run, ọjọ́ ràn yàn fún eléyìí nì wípé àdìyọ́kàn rẹ̀, gbogbo èrò rẹ̀, bákan náà iṣẹ́ ọwọ́ rẹ̀ yányán, gbogbo ohun tó lè máa ṣàtìsíwájú ẹ̀ tí ó lọ bá lẹ̀ lọ́la níwájú Ọlọ́run,
وكل ما يقدمه وهو وجه الله تعالى.
gbogbo ohun tó lè máa ṣe àtìsíwájú ẹ̀ níwájú Ọlọ́run, kó máa ṣe nítorí Ọlọ́run, fún Ọlọ́run ni.
سواء في أثناء حياته
Bẹ́ẹ̀ ni déédéé ló ṣe nígbà tó bá wà láyé, gbogbo ohun tí ń bá ń ṣe níṣẹ́, àdìọ́kàn ò gbọ́dọ̀ kọjá pé mò ń ṣe é fọ́lọ́run nítorí Ọlọ́run.
أو ما يعقبه من عمل صالح بعد مماته.
Àbí ohun tí ó wà gbẹ̀yìn tí ó wà bá pàdé níwájú Ọlọ́run lẹ́yìn ìgbà tó bá lo ayé tán, èrò rẹ̀ síwájú Ọlọ́run bí n ti ń ṣe yìí, ojú rí Ọlọ́run mo fi ń wá, mo fi ń wá yọ́nú Ọlọ́run ni, mò ń ṣe fọ́lọ́run nítorí Ọlọ́run, mò ń ṣe fún Ọlọ́run, mò ń ṣe nítorí Ọlọ́run sójú ọ̀nà Ọlọ́run ni.
ولطاعة الله تعالى.
Mo sì fi ń ṣe é lẹ́ni tí fi ń tẹ̀lé tọ́lọ́run.
فإذا كان لله لم يبق فيه نصيب
Nasibun li ghayrillah. Tọ́ba ti wá já sí pé ìrun tí mùsùlùmí ń kí, ìjẹ́ ájì tí mùsùlùmí pọ́hùn ń ṣe, ìgbésí ayé tí mùsùlùmí ń lò, gbogbo ìgbésẹ̀ rẹ̀ ń bẹ tí ń ṣàtìsíwájú ẹ̀ àti jáde láyé ẹ̀, tọ́lá ẹ̀kọ́ bá pa gbogbo ẹ̀ pọ̀ fọ́lọ́hun, tí gbogbo ẹ̀ ń jẹ́ tọ́lọ́hun, kò ní sáàyè ń bẹ fún nǹkankan lẹ́yìn Ọlọ́run. Nǹkankan ò ní ráàyè nínú gbogbo ohun tí ń bá ń jẹ́ iṣẹ́ Ọlọ́run tí ń bá ń ṣe. Nǹkan mi ò ní ráàyè ń bẹ, kò ní wá ìyọ́nú ẹnìkan, kò ní wá ìdùnnú ẹnìkan. Ìyọ́nú Ọlọ́run ni ó máa wá, ìdùnnú Ọlọ́run ni ó máa wá, ìkẹ́ Ọlọ́run ni ó máa wá. Tábà ti lè já sí pé gbogbo ohun tí Ọlọ́run ń ṣe níṣẹ́, ó ń ṣe fọ́lọ́run nítorí Ọlọ́run, ó sì ń ṣe sójú ọ̀nà Ọlọ́run, nǹkan mi ò ní ráàyè ń bẹ tọkọjọ Ọlọ́run.
ومن سعى للشهرة والذكر بدينه وعلمه وقع في الرياء والرياء شرك.
Jàmáà, tọ́rọ̀ bá ti wá já sí pé gbogbo ohun tá ń ṣe tọ́lọ́run là ń ṣe é fún, Ọlọ́run là fi ń tẹ̀lé. Wọ́n bá ti lè wáyà pé èèyàn ń sáré lẹ́yìn orúkọ, èèyàn ń sáré lẹ́yìn òkìkí, èèyàn ń sáré pé ẹ máa dárúkọ mi, ẹ máa pè mí, ẹ máa kí mi, èrè rẹ̀ ní ń sá. Tó bá ti wá dà bẹ́ẹ̀ ni wàsídíkiri bídí nìyí, àbí wọ́n máa dárúkọ rẹ̀ nínú ẹ̀sìn, ó lè jẹ́ ìwọ orúkọ, ó lè jájá ajú ẹ̀sìn, ìyẹn lè jẹ́ ìmáàmù, ó lè jẹ́ àfà. Gbogbo ìgbésẹ̀ tí ń bá ń gbé yọ́ máa mọ̀ lọ́dọ̀ ara rẹ̀ pé òun ń sáré tòun nítorí orúkọ, òun ń sáré tòun nítorí òkìkí. Bọ́rọ̀ bá ti wá di pé nítorí òkìkí àbí orúkọ la ṣe ń sáré látàrí ẹ̀sìn, wà ilmihi, àbí mímọ̀ rẹ̀ nítorí orúkọ àbí nítorí òkìkí ní ṣe ń sá.
في الرياء.
Wọ́n kàn fi rìyà, yóò ṣubú sínú àlẹ́ àwò, yóò ṣubú sínú kárí mi, yóò ṣubú sínú ẹ̀rí mi sẹ́, ẹ máa dárúkọ mi, ẹ máa polongo mi. Tó bá sì ti wá ṣubú sínú ríyá ò àlẹ́ àwò,
شرك.
Ó ti ń pa nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run nìyí, ó ti ń wórogún fún Ọlọ́run nínú iṣẹ́ rẹ̀ tí ń ṣe síwájú Ọlọ́run.
ومن سعى للشهرة والذكر بدنياه قبا ذكره ولم يفلح سعيه وأول من تسعر بهم النار يوم القيامة.
Gbogbo ẹni tó bá wá ń sáré òkìkí, tó ń sáré orúkọ, bọ́ bá fún èèyàn kan ní nǹkan kan pọ̀lúpọ̀ rẹ̀ àbówó tó ní, yóò fẹ́ ká máa porúkọ tòun, ẹ máa kí mi, máa tún mi kì, ẹ máa kí mi kì mí náà ni ó máa fẹ́. Bọ́ bá sì jẹ́ onímọ̀ náà ni, bọ́ bá ti ń ṣe wáàsí àbí ń pa àwọn èèyàn sójú Ọlọ́run àbí ń ṣiṣẹ́ ẹ̀sìn, yóò máa dé ẹ máa kí mi kì mí, ẹ máa polongo mi. Bọ́ bá ti ti wá dà bẹ́ẹ̀ pé èèyàn ń sáré orúkọ, ní ń sáré òkìkí níbi gbogbo iṣẹ́ rẹ̀ tí ń ṣe, kọ́dà nínú ayé tá a wà yìí náà yóò méfù bọ̀, kò ní báre bọ̀. Tó bá ti wá gbogbo eré rẹ̀ tó lè sá kò ní jèrè rẹ̀. Tó bá ti wá jèrè rẹ̀, àwọn ọlọ́mọ tó sá àrùbí.
النار يوم القيامة.
Ọwọ́ àánú àwọn akíní àkọ́kọ́ tí wọ́n fi kóná níjọ́ ń gbé ní alkiyama ló fi já sí pé má sáré káwọn èèyàn kí ẹ kí wọ́n kí ẹ, sáré kọ́lọ́hun fúnra rẹ̀ kí ẹ, sáré kọ́lọ́hun fúnra rẹ̀ kí ẹ, sáré kọ́lọ́hun fúnra rẹ̀ kó kí ẹ káàbọ̀. Wọ́n fi pé ìyọ́nú Ọlọ́hun ni ẹja wa, ìyọ́nú Ọlọ́hun ni ẹja wa, ìyọ́nú Ọlọ́hun ni ẹja wa, ìyọ́nú Ọlọ́hun ni ẹja wa. Ìyọ́nú ẹ̀dá ń fa wàhálà, ìyọ́nú ẹ̀dá ń fa fìtínà, ìyọ́nú Ọlọ́run ni ẹja wa, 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 ìyọ́nú Ọlọ́run ni ẹja wa. Ìyọ́nú ẹ̀dá ń fa wàhálà, ìyọ́nú ẹ̀dá ń fa fìtínà, ìyọ́nú Ọlọ́run ni ẹ̀dá. Bọ́ bá wákọ̀ Ọlọ́run yọ́nú sí ẹ fún ara Ọlọ́run ní òkè ẹ káàbọ̀.
Allahu akbar.
Béèyàn bá lóhun sáré òun wó òkìkí, kò tó rátù ṣùkúrátì íńdánẹ́ẹ̀sì, ewu wo ní ń bẹ ń bẹ lọ́dọ̀ àwọn èèyàn? Kí ni ó kùn? Kí ni wàhálà tí ń bẹ fóun náà? Kí ni wàhálà tí ọmọ kan lọ́dọ̀ àwọn èèyàn? Torí pé béèyàn bá ṣe tán tí wọ́n ń sáré òkìkí, òun àtayé wọ́n jọ mọ wọra wọn ni. Kùránì sì sọ pé man kana yuridul ajila.
Ajjalna lahu fiha.
Ọlọ́run ní gbogbo ẹni tí ń bá ń fẹ́ ohun tí ó pẹ́ tán, gbogbo ẹni tí ń bá ń fẹ́ èrè kánjúkánjú, gbogbo ẹni tí ń bá ń fẹ́ kó tètè jiná, gbogbo ẹni tí ń bá ń fẹ́ ariwo ọjà, ajjalna lahu fiha ma nasha. Ọlọ́run láwọ̀ Ọlọ́run á kan lójú fóńtọ̀hún nínú ẹ̀, á kan lójú fóńtọ̀hún kó tètè jẹ́ lérè, kó tètè gbádùn rẹ̀ nínú ohun tí ń bá ń táwọ̀ Ọlọ́run bá ń fẹ́ kó ṣẹlẹ̀ sí nínú ìgbésí ayé.
لمن نريد.
Liman nuridu, fẹ́rẹ̀ tá a bá fẹ́. Kì í tún ṣe gbogbo ẹni tó bá sáré òkìkí náà ní ọkàn, kì í ṣe gbogbo ẹni tó bá sáré ẹgbẹ́ mi ẹ pè mí náà ní ọkàn.
ثم جعلنا له جهنم يصلاها مذموما مدحورا.
Àwọn àbá aláwọ̀ Buhari àtọ́yìnà fi dúníyà miqdara ma shina min aradi dúníyà liman nurid. Ọlọ́run láwọn Ọlọ́run á fún nínú èbùbù òdiwọ̀n nínú orúkọ téèyàn ń lò láyé, òdiwọ̀n táwọn Ọlọ́run fẹ́ fún òun lágbèlè lọ́wọ́.
يعني لمن نريد أن نهلكه.
Fẹ́ni tá a bá ṣe tán tá a fẹ́ kọ́ parun, torí pé gbogbo ẹni tí ń bá ń fẹ́ òkìkí lọ́dọ̀ àwọn èèyàn, Ọlọ́run ò ní kàákún. Ó ní liman nuridu an nuhlikahu, ẹni tá a bá fẹ́ kí ìparun ọjẹ́ tiẹ̀, tá a fẹ́ kó parun rẹ tí ò wúlò fáwọn Ọlọ́run, tá a fẹ́ lònú iṣẹ́, á gbé díẹ̀ lé lọ́wọ́ kí wọ́n máa pariwo ẹ̀, yọ wá sọ di bàbàrà, yọ sọ di hẹ̀rìmà. Èmi ni ẹrí mi, ẹ pè mí bẹ́ẹ̀, pè mí ọ̀dọ́ràn bẹ́ẹ̀, dárúkọ mi fìtínà. Èyí ni wọ́n máa bá ká nínú ìgbésí ayé. Ọlọ́run ní àṣetán tá a fẹ́ parun ni.
Allahu akbar.
Èyí ni wọ́n máa rán nínú ìgbésí ayé rẹ̀.
ويقال لمن نريد أن نعطيه بإرادتنا أي متاع.
Ọlọ́run ní àwọn Ọlọ́run á gbélé lọ́wọ́ èyí tá a bá fẹ́, tá a bá fẹ́ nù nínú ìyọ̀dá tàwa Ọlọ́run, èyí ewu díẹ̀ láàbì ìrọ́dẹ̀ tí yí kìí ṣe bóun ṣe ń fẹ́ sí láti fún.
ثم جعلنا له جهنم.
Ọlọ́run ní bí tí ń fẹ́ kẹ́riwo ká máa dárúkọ tòun pọ̀ láriwo, Ọlọ́run ní bẹ́ẹ̀ kọ́ lágbèrè lọ́wọ́. Bí tí ń fẹ́ káwọn èèyàn ká máa polówó tòun tí ò ní iṣẹ́, báwọn Ọlọ́run ti fẹ́ sí ní ọ̀padà ṣe ló dín ohun tá a fẹ́ gbélé lọ́wọ́. Ọlọ́run ní lẹ́yìn náà á wà ní iná Jahannama, òun ni ìpalẹ́sẹ̀ kalẹ̀ fún.
أوجبنا له في الآخرة.
Ọlọ́run ní bọ́bá di jọ ń gbé dàlùkì yá máa ní kí náà Jahannama ọtọ́ sí i.
يصلاها
Mọ́sí mọ́ máa ń mọ́tẹ́. Ọlọ́run ní yọ̀wọ̀ Jahannama nítàbùkù, nítẹni ẹ̀tẹ́, ẹni atẹ́, ẹni ayẹpẹrẹ, ẹni tá gbéjù sínú náà, tá yẹ̀yẹ́ rẹ̀, tá kẹ́yìn sí. Bẹ́ẹ̀ ló rọ orí níwájú Ọlọ́run. Ló fi já sí pé jẹ̀mọ́, ewu ń bẹ níbi ká máa láǹtọ̀ òkìkí orúkọ lọ lọ́dọ̀ àwọn èèyàn, torí pé kéèyàn kó ní jẹ̀mọ́ lẹ́yìn, kó láwọn èèyàn tí wọ́n máa tẹ̀lé, kì í ṣe gbogbo ọjọ́ ní mọ̀ yíyàn, kì í sì ṣe gbogbo ọjọ́ ní orí tí ń ti bẹ́ẹ̀ bọ̀. Nítorí pé kí ni ìlérò lẹ́yìn ká máa pariwo, ká máa dárúkọ, a máa jẹ́ sí àlùbá, a máa jẹ́ sábàámọ̀, a máa jẹ́ sí ìbànújẹ́ fún gbogbo ẹni tó bá nífẹ̀ẹ́ bẹ́ẹ̀, tó nífẹ̀ẹ́ ká máa pariwo òun, ká máa kí òun, ká máa dárúkọ òun. Torí pé kí ni ìmọ̀ wá sáré òkìkí ta wí lọ́sàn-án àti lóru fún ọmọ èdè ènìyàn. Àkọ́kọ́ òun ni pé gbogbo ẹni tí ń bá ń sáré òkìkí kò lè ṣiṣẹ́ ìṣe mímọ́ pẹ̀lú Ọlọ́run, kò lè ṣiṣẹ́ ìṣe mímọ́ pẹ̀lú Ọlọ́run. Yọ́ yà lára ká ṣe mímọ́ pẹ̀lú Ọlọ́run. Ewu àkọ́kọ́ nìní, àti bọ́lọ́hun dòwò pọ̀, àti bọ́lọ́hun ṣe mímọ́. Torí gbogbo nǹkan ẹ̀ láyé afáriwo, gbogbo nǹkan ẹ̀ láyé àfi káwọn èèyàn mọ̀, gbogbo nǹkan ẹ̀ láyé kò ní ṣe nípa mọ́. Iṣẹ́ tọ́lọ́hun tẹ̀ tó ní ẹ̀pá mẹ́ fi bu ẹlòmíì láṣìírí, òun ni àá bọ́lọ́hun bá mẹ́ jẹ́ kéèyàn mọ̀, ààrẹ bọ́lọ́hun bá mẹ́ jẹ́ kéèyàn mọ̀, àwọn òṣèré gbogbo nǹkan rẹ̀ láyé. Torí pé kí ni tọ́lábù sọ yìí náà fi ìkìláàsọ̀ ẹ̀rí ìmọ̀ owó kìkì káwọn yóò hànà ìpé kó ṣe mímọ́ pẹ̀lú Ọlọ́run gba gbogbo ọ̀nà.
فالواجب على الإنسان إخلاص نيته وإحسان مقصده.
Ìtòsí jọ́ra èèyàn fọ́mọ èdè ènìyàn pé kí ó ṣe àtúnṣe àníyàn rẹ̀, èròǹgbà rẹ̀ síwájú Ọlọ́run níbi iṣẹ́ tí bá ń ṣe.
لكي يؤجر عند الله
Láti pé kí ó lè kẹ́ ládá lọ́dọ̀ Ọlọ́run, kí wọ́n lè sẹ̀san fún un lọ́dọ̀ Ọlọ́run.
إحسان العمل يكون بالإخلاص ومتابعة المصطفى.
Kẹ́ ẹ wá rí ihsanul amal, ìṣàtúnṣe iṣẹ́ sójú bọ́lọ́run ti fẹ́, ọ wà lára káníyàn ẹni ọ̀dà kọ́mọ́ síwájú Ọlọ́run. Òun ò ní lè ṣe bẹ́ẹ̀, torí báwọn èèyàn bá tí ì pariwo ẹ̀ kọ̀ọ̀rọ̀ lọ̀lọ̀.
يكون بالإخلاص ومتابعة رسول الله.
Kárí ẹ̀san iṣẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọ wà lára ká ṣe ká ní ìṣe mímọ́ níbi àníyàn ẹni, kí iṣẹ́ tá a sì fẹ́ ṣe kó jẹ́ ti ìtẹ̀lé tọ́lọ́run àti túnà ti Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Òun náà la fi lè rere iṣẹ́ náà jẹ́, àmọ́ tí ò lè jẹ́ bẹ́ẹ̀. Nínú ewu Tọ́já sí pé òun fúnra ara rẹ̀ ẹni tí ń wá òkìkí, eré ewu lọ́wà. Àwọn àfáà jẹ́ ká sọ dáa mọ̀ yìí pé àwọn nǹkan kan wà tí ó jẹ́ pọ́blẹ́mù tiẹ̀ náà. Pọ́blẹ́mù tiẹ̀ náà ni pé yẹ̀kùsùnú ìzákàánà wàdà, ẹni tó bá jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ òkìkí yóò mọ̀ ṣòròjú nígbà tó bá dá wà fún rẹ̀. Ìtumọ̀ bẹ̀ ọkọjá pé bẹ́ẹ̀ bá gbéṣẹ́ kan lọ wájú ẹ̀, bí àbá tí ì rí káwọn èèyàn pariwo, yóò máa ṣòròjú díẹ̀ ni, kò ní í ṣe, yóò máa lóòjú ni. Èyí tẹ́ gbé wá yìí, èyí kéré náà ni yóò máa sọ, yóò máa fè ní dá, yóò máa fọ̀lá dá, kò ní í ṣe é nígbà tó já sí pé òun nìkan ló wà, kò sẹ́nìkan lẹ́gbẹ̀ẹ́ tí ó pariwo, kò sẹ́nìkan lẹ́gbẹ̀ẹ́ tí ó máa lọ́gun rẹ̀, tí wọ́n máa kí i kì í. Èkejì.
وينشط إذا كان مع الناس.
Pọ́blẹ́mù tó tún ní ni pé ààrẹ ọmọ dá ṣáṣá, ààrẹ ọmọ ṣàdáyànjú nígbà tó bá wà nù jẹ̀mọ́. Tẹ́ ẹ bá fiṣẹ́ lọ, ẹni tí ń sáré kìkì, pọ́blẹ́mù ẹ̀ nìní. Tẹ́ ẹ bá tó bá wà láàrin àwùjọ, ààrẹ ọmọ dá ṣáṣá, ààrẹ ọmọ dáyanjú níbi iṣẹ́ tó fẹ́ ṣe.
ويزيد في العمل إذا أثني عليه.
Yazidu fil amali idha usniya alayhi, yóò ṣe àlékún iṣẹ́, yóò máa ṣe àṣetúnṣe iṣẹ́, àṣe ìdáwọ́, àṣelé, yóò máa ṣe idha usniya alayhi. Bí wọ́n bá ń kí, wọ́n bá ń yìn, bí wọ́n bá ní à lágbájá ní í ṣe o, òun ló ṣe lánàá, ẹ bá wa kí o, ààrẹ lòmíì tọ́jọ́ o, ààrẹ lòmíì ta lè fojú jọ o, ààrẹ lòmíì tó ṣe irun tó ṣe o. Tí wọ́n bá ti ń kí, tí wọ́n kí tó ń ṣe ìrìn, tí wọ́n ń kí, tí wọ́n ń sà, yóò máa ṣe àṣetúnṣe, àṣe ìdáwọ́, àṣetúnṣe iṣẹ́ ní ó máa ṣe.
وينقص إذا ذم به.
Bẹ́ẹ̀ ni yóò máa káwọ́kò, yóò di iṣẹ́ náà kù, àbí ọmọ ṣe é sojú ẹ̀. Ìzázúnmá àlẹ́ yìí, ńgbà wọn bá fẹnu ẹ̀tẹ́ jẹ́ pé à ó lè ṣe ju léyìí náà lọ, àbí tó bá kan èébú ń bẹ̀ lọ́dọ̀ ẹnìkan, yóò wá ṣe, yóò ṣe láṣetúnṣe ẹ̀rí, yóò ṣe é kù. Torí pé kí ni ṣíṣe tó ṣe tó ṣe é kù ní ọ̀kọ́jà pé ó ti rí pé àwọn kan wà ń bẹ̀, wọ́n ń sọ̀rọ̀ sóhun, kò ṣe ń torí ìtọ́lọ̀. Pọ́blẹ́mù táwọn ẹni tí ń wó kìkì tí wọ́n wà ní Ọlọ́run àbí ẹni Ọlọ́run gbogbo tá a bá ṣe ní ṣe wálé ní tí ó sì láti fi tẹ̀lé tọ́lọ́run. Subhanallahi wa bihamdihi, subhanallahi alazim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Akúrúwẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Èyí tó yẹ ká mọ̀ ń bẹ̀rẹ̀ pé ewu ń bẹ fún gbogbo ẹni tí ń bá ń sáré lẹ́yìn orúkọ, tí ń sáré lẹ́yìn òkìkí. Kọ́dà àrílọ́ àwọn ẹlòmíín náà, wọ́n máa sáré máa pa nǹkan pọ̀ mọ́ gbogbo ọ̀nà tọ́lọ́hun ọ̀fẹ́ lẹ́lòmíì ọmọ ìgbà yìí pé kánsá ti mọ̀ mí, ká máa dárúkọ mi, ká máa polówó mi, ká máa polongo mi. Ó sì já sí pé pọ́blẹ́mù ara ẹ̀ òun là ń bá bọ̀. Pọ́blẹ́mù ara ẹ̀ ni pé ǹjọ́ wọn bá ń kí tí wọ́n ń kì í, yọ́ máa ṣe àṣeyanjú iṣẹ́ àṣetúnṣe. Àmọ́ ǹjọ́ wọn bá lè sọ̀rọ̀ sí tọ́gbọ́rọ̀ kan, yóò di ọwọ́ iṣẹ́ náà kàbí òun tó fẹ́ fún wọn yóò pé òun ò fún wọn mọ́. Tó ń gbà tó já sí pé kò ṣe ní títorí tọ́lọ́hún láfi rí nínú àwọn olùmọ̀ tó sọ pé innahu ma ahaba ahadun shuhrata wa riyasa illa hasada. Ó ní kò sí nínú ẹ̀dẹ́ èèyàn kan tó nífẹ̀ẹ́ òkìkí, tó nífẹ̀ẹ́ orúkọ, ẹ máa pariwo mi, ẹ máa polongo mi. Bẹ́ẹ̀ bá sọ dáadáa, Pọ́blẹ́mù tí ó ní ni pé ilà hasada, àyàfi kó máa ké ń ta àwọn èèyàn.
وبغى.
Yóò sì máa dọ́tẹ̀ ẹlẹ́, yóò máa dọ́tẹ̀ ẹlẹ́, nítorí náà tẹ́ ni lòun ó ti máa gbapò, yóò máa náwó ọ̀tẹ̀.
عيوب الناس.
Yóò máa dọ́tẹ̀ ẹlẹ́, yóò sì máa kéta àwọn èèyàn, yóò tún máa wá tọpinpin, yóò máa tẹ̀lé àwọn kùdìẹ̀kudiẹ, àwọn àléébù àwọn èèyàn ni wọ́n máa sọ.
أن يذكر أحد بخير.
Ó ní wàkẹ́rẹ́ an yuzkara ahadun bi khair, yóò sì máa kórìíra pé ká máa fi nǹkan dáadáa pé ẹlòmíì lẹ́gbẹ̀ẹ́. Yóò níbi táwa wá gbé wa mọ́tò dárúkọ àwọn aláwọn ni mọ́, àwọn táwa ṣe inú ayé ti kó rẹ̀, àá ibi táwa gbé jókòó sílọ̀ ń dárúkọ kí làwọn ṣe, ẹ̀rí tẹ́ ẹ̀ mọ́ polówó tiwa, ẹ̀wọ́n jẹ́ pọ́n alẹ́ ẹ̀ ń polówó. Yóò kórìíra kí wọ́n máa kí ẹlòmíì àbí wọ́n máa fi nǹkan dáadáa dárúkọ ẹlòmíì, iṣẹ́ eré táwọn ẹlòmíì bá ṣe tọ́já sí pé torí tọ́lọ́run làwọn ṣe ṣe lọ́lọ́run wá fi orúkọ wọn sẹ́nu àwọn èèyàn pé wọ́n máa polówó wọn lẹ́gbẹ̀ẹ́rú wọn. Yóò níbi abágbé ẹ̀ mọ́tò dánwò wọn, yóò kórìíra pé ká máa fóore àbí orúkọ dáadáa fi máa pẹ̀lú míì. Pọ́blẹ́mù wọn àwọn tó wà fẹ́ni tí ń bá ń sáré òkìkí nínì.
ويقول سفيان الثوري رحمه الله تعالى.
Sufyanu Sọ̀rí lọ sọ wípé
إياك أن تكون ممن يحب أن يعمل أن يؤمل بقوله.
Ó ní mo dọwọ́ rẹ o, kí n pè ọ́, ọdọwọ́ rẹ kó ṣọ́ra ẹ níbi kó wà nínú àwọn tó já sí pé yọ́ máa fẹ́ kó já sí pé ọ̀rọ̀ tiẹ̀ náà ni wọ́n máa lò.
أو ينشر قوله.
Àbí ọ̀rọ̀ ẹ̀ náà nìkan ni kí wọ́n máa tàn ká.
أو يسمع قوله.
Àbí ọ̀rọ̀ tiẹ̀ náà nìkan ni kí wọ́n máa gbọ́.
وإياك وحب الشهرة.
Ọ̀dọ́wọ́ rẹ níbi onífẹ́ òkìkí, nífẹ̀ẹ́ orúkọ.
إن الرجل يكون حب الشهرة أحب إليه من الذهب والفضة.
Nítorí pé kí ni fa inna rajula yakunu hubba shuhrati ahabba ilayhi min adh-dhahabi wal fidda. Torí pé ọmọ èdè ènìyàn máa nífẹ̀ẹ́ sí kí wọ́n máa dárúkọ, máa polongo ẹ̀, máa fi òkìkí dárúkọ rẹ̀ ní gbogbo gbàjú ìfẹ́ góòlù àti fàdákà lọ.
وباب غامض لا يبصره إلا البصير.
Ọ̀nà kan ni tó jìn tó já sí pé àwọn àfá àwọn ẹni Ọlọ́run náà ni wọ́n dá a mọ̀, torí gbogbo ohun tá a wí ìfẹ́ ọmọ ànábì adáran nìkan máa fún nǹkan máa dárúkọ òun ni lọ́tún òun ni lósì náà ló fi já sí pé gbogbo ẹni tó bá jà aṣáájú Ọlọ́run gbé e sípò àbá Ọlọ́run ṣe owó fún tó bá ti wá já sí pé òun fẹ́ lọ àlùyọ, àfi kó ṣọ́ra rẹ̀ níbi orúkọ lọ́dọ̀ àwọn èèyàn. Kọ́dà èmi náà tó bá ṣe tí ọ̀fẹ́ táwọn èèyàn bá ń polówó ẹ̀, kó máa sọ fọ́lọ́run, kó máa tọ́ ìsìnkì fáàrù lọ́dọ̀ Ọlọ́run ní kọ̀kọ̀ àti ní gbangba, kíkọ́ jẹ́ sí pé àwọn èèyàn wọ́n ti bá ṣe ẹ̀mí jẹ́ wájú Ọlọ́run. Kẹwàá wá síkù ṣúrọ̀, gbogbo ẹni tó bá ń nífẹ̀ẹ́ òkìkí tó fẹ́ torí òkìkí ẹ pariwo mi kú, la yanzuru illa ila ridan nas, kò ní nǹkan tí wọ́n máa wò nínú iṣẹ́ tó bá ṣe àyàfi ìtẹ́lọ́rùn àwọn èèyàn, ìyọ́nú àwọn èèyàn ni wọ́n máa fẹ́. Kódà kó jẹ́ pé ohun tí ń bá ń ṣe ogun Ọlọ́run kò ní wá ìyọ́nú Ọlọ́run, ìyọ́nú àwọn èèyàn ni wọ́n máa fẹ́. Àwọn èèyàn sì máa gbé, wọ́n máa gbégun ẹṣin áyán, wọ́n máa gbégun ẹṣin áyán, wọ́n máa ní kò sẹ́ni tó dàbí irú ẹ, kò sẹ́ni tó tó ẹ, ìwọ ni wọ́n sí ẹ̀rí báyìí. Wọ́n máa gbégun ẹṣin áyán, yọ́ máa wá wá ìtẹ́lọ́rùn, yọ́ máa wá yọ́nú wọn. Wọ́n fi ní ìyọ́nú Ọlọ́run ní ẹjá wà, ìyọ́nú Ọlọ́run ní ẹjá wà, ìyọ́nú ẹ̀dá ń fa fìtínà, ìyọ́nú ẹ̀dá ń fa wàhálà, ìyọ́nú Ọlọ́run ní ẹjá wà, ìyọ́nú Ọlọ́run ní ẹjá wà, ìyọ́nú Ọlọ́run, ìyọ́nú Ọlọ́run ní ẹjá wà, ìyọ́nú Ọlọ́run ní ẹjá wà, ìyọ́nú ẹ̀dá ń fa fìtínà, ìyọ́nú ẹ̀dá ń fa wàhálà, ìyọ́nú Ọlọ́run. Nítorí òkìkí, nítorí orúkọ ẹlòmí ọ̀lọ́ jẹjẹkújá pa gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn, àwa damọ́ sí nínú láàmú. Àwọn dùnwé ààrẹ òjijì, àmọ́ wá pẹ́ nìkan wọ́n sàṣẹ́wọ̀n àwọn nǹkan tó papọ̀ tó lọ jẹ nítorí kò lè lórúkọ òun ní dẹ̀ láàmú. Wà ìyọ́nú Ọlọ́run ni wípé ìyọ́nú ẹ̀dá ń fa wàhálà, ìyọ́nú ẹ̀dá ń fa fìtínà, ìyọ́nú
Ọlọ́run ni ẹja.
Ìyọ́nú àwọn èèyàn ni wọ́n máa wò yóò fi máa ṣiṣẹ́. Ihun táwọn èèyàn bá sọ kọ́dà kọ́ takòtò Ọlọ́run yóò mọ ní ohun tẹ́ ẹ bá ń fẹ́ mọ bá yín fẹ́, ihun bẹ́ẹ̀ bá yín sí náà mọ bá yín sí. Ló fi já sí pé gbogbo ohun tá a wí La yanzuru illa ridan nas. Bákan náà, kò ní máa wo nǹkankan bí ọ̀kọjá ihun táwọn èèyàn ń bá ń fẹ́.
ومن تتبع رضا الناس فقد تتبع شططا.
Gbogbo ẹni tó bá sì lóun fẹ́ táwọn èèyàn lọ́rùn, òun fẹ́ máa tẹ̀lé ohun táwọn èèyàn ń fẹ́, eléyìí ni yóò kọjá ẹnu àlà, yóò tayọ ẹnu àlà tọlọ́hun, yóò bọ́ sínú tọ́lọ́hun ọ̀fẹ́, yóò kọlu Ọlọ́run nínú òfin Ọlọ́run, yóò tòfin Ọlọ́run ọba lójúmọ́lẹ̀ láti pé òun wáyọ̀nù ká máa ráyè porúkọ tòun ti dáadáa, kí wọ́n sọ̀rọ̀ tòun dáadáa. Tọ́lọ́ wá dal kìyàmà, àbọ̀wọ́ lọ́jẹ̀ fọlọ́run àtiwọ́ àtowó tó ní àtowó àti mímọ́ tó ní. Ẹni tó bá ti ń fẹ́ gbogbo ohun tá ń pè ní òkìkí, àrà tí wọ́n máa dáhùn. Bákan náà, hubbu zuhur, ìnífẹ̀ẹ́ kí hàn, èmi ni lọ́tún, èmi ni lósì. Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam, anábì pé wá sákìyèsí, anábì ní man labisa, ó ní ma min abudin labisa thawba shuhrati illa a'rada Allahu anhu hatta yunzi'ahu. Anábì ní sallallahu alayhi wa sallam, anábì ní gbogbo ẹni tó bá wọṣọ ẹkí mi, ẹ pè mí.
إلا أعرض الله عنه.
Ẹ̀rí báyìí Tó wọṣọ òkìkí, mi ò ní gbọ́, mi ò ní gbà. Ànábì ní kò sí irú ẹrú tó lè jẹ́, èyí ó wọ ẹni tó lè jẹnu ẹrú, olówó ni, ọ̀tọ̀kùnú ni, gbajúmọ̀ ni, kọ́ wá lọ wọṣọ òkìkí kẹ́ẹ̀rí mi, kẹ́ẹ̀ pè mí, àbí kéèyàn tó lọ múra kàfà kọ́ lọ múra. Àwọn àlòmíì bá bá tẹ wọṣọ tẹ́wọ̀n lòmíì máa ń ṣe láṣà, bọ́ bá dìjọ jímẹ̀ ìtọ́ yẹ kó o tètè wá ọlọ́wọ́ wá wọ agbádá ńlá, ọwọ́ agbádá hẹ́rìmọ̀ nígbà tó wọ̀ ọ́ ní tètè wájú mọ́ ọlọ́jọ́ kó jẹ́ níbi ọba rí ọmọ àwa ìmọ̀ wá tẹ àwọn èèyàn lẹ́sẹ̀ mọ́lẹ̀ láti fi ń tọ́ wọ̀ fi hàn ní ilá àrọ́dọ̀ lọ́wọ́ àníwó. Àyàbí kí kọ́lọ́hún kọ́kẹ́ ìsẹ́ńtọ̀ ọ̀hún, Ọlọ́run ọkọ̀ tiẹ̀, Ọlọ́run tẹ̀ ní wò ó títí yóò fi bọ́ọ̀lẹ̀, ọba mi ò ní wò ó títí yóò fi bọ́ọ̀lẹ̀. Èyí ń fi hàn pé inú ewu náà níbẹ̀, inú ewu níbẹ̀ ní gbogbo àsìkò tí ń bá ń lò. Ó yẹ ká kẹ́kọ̀ọ́ níbẹ̀. Gbogbo ẹni onímọ̀nà rakiba mashuhuran mina dawabi, ẹ̀rí báyìí, walaysa mashuhuran mina thiyabi arada Allahu anhu wa in kana kariman. Gbogbo ẹni tó bá lọ wọ tọ́gùn mọ́tò kìkì, nǹkan ògùn kìkì ni gbogbo nǹkan rẹ̀, àforúkọ àfariwo, bó bá sì ṣe é náà, Ọlọ́run ló wọ Ọlọ́run, òun kẹ̀yìn sóńtọ̀ òun, ẹ̀rí òun kẹ̀yìn sí yanyan, torí pé ihun tó gbé ní tí ń ṣe, ẹ̀rí gbogbo ẹni tí ń ṣe bẹ́ẹ̀ ni yóò mọ̀ tí forí.
عنه وإن كان كريما.
Ẹ̀rí báyìí, gbogbo ìnífẹ̀ẹ́ òkìkí ni yadfa'u dhalika lil-kibr, yóò sì lọ di kọ́ máa kò wá mọ́tómọ́tó, yóò máa gbégbésẹ̀ mọ́tómọ́tó, kò sẹ́ni tó tó mi, kò sẹ́ni tó máa ṣe tó mi, kò sẹ́ni tó máa sọ tó mi, kò sẹ́ni tó máa ná tó mi, kò sẹ́ni tó máa wí tó mi. Gbogbo nǹkan láyé kò sẹ́ni tí ó tó òun náà ni ó máa jù, ni ó máa jù, ni ó máa ju gbogbo èèyàn lọ. Yóò tì í lọ bí mọ́tómọ́tó. Nígbà tó bá ti lè tì í kó bí mọ́tómọ́tó wọlé ojú bí nẹ́fùsì, yóò sì tì í débi ìjọra ẹni lójú pé kò sẹ́ni tó tó mi, kò sẹ́ni tó rí mi. Àwọn èèyàn máa wá gbégun ẹṣin áyán, wọ́n máa gbégun ẹṣin áyán pé kò sẹ́ni tó tó ẹ, ìwọ ni, ìwọ ni, ìwọ ni, ìwọ ni, ìwọ ni, ìwọ ni náà ni wọ́n máa pariwo rẹ̀ títí yóò fi lọ bọ́, yóò sì lọ bọ́ sínú kòtò parun, yóò bọ́ sínú kòtò parun tí ò ní lè kó mbẹ̀, tí ò ní lè jáde mbẹ̀. Bákan náà, wọ́n kọ́ di yóò di lẹ́kìtì kọrì àkàrí, yóò sì sí débi kókórìíra àwọn ẹlòmíì, kò ní fẹ́ rí wọn. Kọ́dà àwọn tí wọ́n jọ bí ìbíra wọn, yóò kórìíra wọn, torí pé yóò máa wò wọ́n bí pọ́lọ́wọ́n ọ̀ṣẹ̀dá wọn àti lè bọ̀ wọ́n lọ́wọ́ lásán kí wọ́n ìdààmú yóò níbi tí mo bá gbé ń tò sí ọ̀nà ìgbọ̀dọ̀ jìn. Ẹ mọ orúkọ tí mo ń jẹ́ ni, ẹ lọ béèrè nígboro. Orúkọ ju orúkọ lọ, wọ́n lè bí wa nínú ẹbí kan náà, máa lórúkọ kan náà. Jẹ̀mọ́, ò sì ní sùúrù, ò sì ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Kí nìyí yóò ti débi kó kórìíra àwọn ẹlòmíì, tó sì já sí pé ìṣe tí ń ṣe nì, ìṣe iná burú, kì í ṣe ìṣe tó dáa tá a gbọ́dọ̀ bá mùsùlùmí kọ́ mọ́ ṣe kí ni, kọ́ mọ́ rìn lẹ́yìn ẹ̀, kọ́ mọ́ rìn lẹ́yìn ẹ̀, torí pé ihun tó burú jáì ni fún mùsùlùmí kọ́ máa lo ìlò sí wípé kò sẹ́ni tó tó mi, kò sẹ́ni tó rí mi, kò sẹ́ni tó ṣe báyìí. Sufyanu Sawri ló sọ pé iyyaka wa shuhra, Ọdọ̀wọ́ rẹ nípa òkìkí àti orúkọ.
الله.
Fàmà àtètò àhàdà illa waqad naha ani shuhra. Ó ní mi ò ní rẹ́nìkan láyé, ìṣọkùnrin, ìṣobìnrin, ọmọdé, alàgbà, bí ń bá ń ṣe nǹkan bọ̀ bọ́lọ́run gbà fún ọ, àmọ́ pé ṣọ́ra rẹ níbi orúkọ, ṣọ́ra rẹ níbi òkìkí, ṣọ́ra rẹ níbi ariwo àwọn èèyàn, ṣọ́ra rẹ níbi ariwo ọjà tí wọ́n máa polówó rẹ̀, tí wọ́n máa pògìgì rẹ̀.
وقال إبراهيم بن أدهم.
Ah, Ibrahim ọmọ Adíyàmù òun náà ní ń pè wá sí àkíyèsí.
صدق الله عبد أحب الشهرة.
Àti pé kò lè lódodo, kò lè jẹ́ ní òdodo, Ọlọ́run ò sì lè gbálẹ̀ ní òdodo. Ta ní gbogbo ẹrú tó bá ti nífẹ̀ẹ́ orúkọ, orúkọ mi ni ẹ máa dá tí n bá ti débẹ̀, ẹ má pe orúkọ ẹlòmíì, mi ò fẹ́ gbọ́ orúkọ ẹlòmíì, ẹ má dárúkọ ẹlòmíì, orúkọ mi ni ẹ máa pariwo ẹ̀. Bẹ́ẹ̀ dénú ẹbí, orúkọ rẹ̀ ni, bẹ́ẹ̀ dénú jẹ̀mọ́, orúkọ rẹ̀ ni, bẹ́ẹ̀ dáa ní ìlú, orúkọ alórúkọ mi ni ẹ máa kígbe. Ewu sì ní fún ọ.
الله
Torí pé nǹkan tó ń ṣe fún wọn, tó o bá ṣe é mọ́, wọ́n gbàgbé ẹ̀. Kọ́dà wọn àti ojú ayé àti ojú ayé ni wọ́n ti sin ọ́, ó sì kú láyé. Torí Yorùbá ló sọ wípé ẹsẹ̀ girigiri ilé àńjọ̀fẹ́, àńjọ̀fẹ́ kú tán ilé da o, bá àbá rí gbà lọ́wọ́ ẹ mọ́, wọn kọ́ ọ ní ibòmíì. Àwọn tó sọ fún ẹ pé ìwọ ni president lánàá, bàbá yá tán ọ́ làwọn ọmọ ọmọ.
قال ابن الحارث ما اتقى الله من أحب الشهرة.
Kò bẹ̀rù Ọlọ́run, kò lè ṣe, kò lè níbẹ̀rù, kò lè ní pẹ̀lú bẹ̀rù Ọlọ́run, kò lè hùwà ìbẹ̀rù Ọlọ́run, kò lè hùwà ìsáfọ́lọ́run. Gbogbo ẹni tó bá ti lè nífẹ̀ẹ́ sí orúkọ, gbogbo ẹni tó bá ti lè nífẹ̀ẹ́ sókìkí, gbogbo ẹni tó bá ti lè nífẹ̀ẹ́ sí pé ẹ máa dárúkọ mi, ẹ máa pariwo mi, èmi ni ẹ máa kí, èmi ni ẹ máa kì, èmi ni ẹ máa pè, kò lè ṣe mímọ́, kò lè bẹ̀rù Ọlọ́run. Gba gbogbo ọ̀nà yóò wò lè jẹ́, kò lè ṣòdodo lérí gbogbo bí ẹ bá pè sí, lérí gbogbo ohun tẹ́ ẹ bá yàn sí pé kó ṣe. Gbogbo ẹni tó bá ti nífẹ̀ẹ́ sí pé ẹ sáà máa kí mi, ẹ sáà máa kì mí. Bákan náà yẹ kí á mọ̀ ewu tó tún wà ńbẹ̀, kasratul atba' taj'alul mas'uliyyata mudha'afatan.
على المتبوع.
Jàmáà, kéèyàn ní jàmáà lẹ́yìn, kó lérò lẹ́yìn, a máa sọ gbogbo ohun tí ń jẹ́ ìwọ̀ tó wà láwọn aṣáájú, a máa sọ di àdìpèlé lérí àdìpèlé. Èyí lọ́dọ̀ ní ìmáàmù aláàfáà, mo ní jẹ̀mọ́, mo lérò lẹ́yìn. Gbogbo kẹtàkẹtà tó o bá ti lè wí, gbogbo wọ̀nranwọ̀nran tó o bá ti lè tẹnu ẹ jáde tó ń jẹun tọ́lọ́hun fẹ́ tí ì ṣeun tá nẹ́bí wa Muhammad wí ń pa rẹ̀, tó o wá ní jẹ̀mọ́, gbogbo ìgbà tí wọ́n bá ti ń lọ ṣe, àbí gbogbo ìgbà tí wọ́n bá ti ń lọ gbé wọ̀nranwọ̀nran ni tí wọ́n mú un ṣe, ìwọ lọ́mọ rẹ̀ rú ẹ̀ wájú Ọlọ́run.
الله الله.
Ẹ máa dárúkọ mi, gbogbo wọn ti ń dárúkọ rẹ nì lérí wọ́nranwọ̀nran tó a sọ, àbí ìgbésẹ̀ kan tó gbé tó jẹ́ ohun tó lòdì sí tọ́lọ́run, tó sì lòdì sí ti Ànábì wa Muhammad, tí wọ́n lọ mú nǹkan nìṣe, tí wọ́n sọ pé àbá wa ni, tí wọ́n sọ pé ìmáàmù wa lọ sọ, àbí wọ́n ló lọ fọ̀nà bẹ́ẹ̀ hàn wọ́n, kò lè já sóore fún ẹ lọ́dọ̀ Ọlọ́run. Àtúbọ̀tán bẹ̀ ò lè dá, torí pé kò sí ohun tẹ́ ẹ ṣe o. Kùránì ní wàlá ta'maluna min amalin illa kunna alaykum shuhuda.
إذ تفيضون فيه وما يعزب عن ربك من مثقال ذرة في الأرض ولا في السماء ولا أصغر من ذلك ولا أكبر إلا في كتاب مبين.
Ọlọ́run ní gbogbo ìyówù ó lè jẹ́, gbogbo ìyówù tó lè jẹ́ ní ìwà ní ìṣe tẹ́ lè gbé ìgbésẹ̀ rẹ̀ pé ẹ bẹ̀rẹ̀ sí í ṣe, ọlọ́láwọ̀ Ọlọ́run àti dólólújẹ rí fún yín, àárín yín kẹ́ tó ṣe, ẹ̀ ń ṣe lọ́wọ́ àárín yín, lẹ́yìn àtúmọ̀ ìwà tẹ́ ń kù, Ọlọ́run ní kò ṣe ìyàwó Ọlọ́run. Gbogbo ìyówù tó lè jẹ́, mo ní jẹ̀mọ́, mo níjọ ẹlòmíràn àtúmọ̀ wípé ẹ̀ ń gba tèmi, ṣe ń gbádùn mi, wọ́n ń gbádùn ẹ̀ fún kí ni? Èyí tó ń kó bá ara rẹ nì, torí èyí náà ni ọmọ tì ọ́ ní tìkútì, èyí náà ni ọmọ mọ lóòní rántí Ọlọ́run níbi iṣẹ́ tó ọba ń jẹ. Bákan náà nínú ewu tó yẹ.
إن الشهرة قد تؤدي للمباهاة والتفاخر والإعجاب بالنفس.
Ihun tí ó tún wá burú jù ni pé orúkọ àtòkìkí yóò máa sun ẹlòmíì débi ìmọ̀ ẹja gbà ń tọ́mọ̀. Ó lè jẹ́ mímọ̀, ó lè jẹ́ iṣẹ́ lọ́kọ́, Ó lè jówó lóní, yóò ní ẹwọ lẹ̀, ẹwọ ẹnu ẹ̀kọ́, ta ló tó mi nú wọn? Kò sóńtọ̀ ọ̀hún.
والتفاخر.
Wọ́n tà fáhùn, yóò máa wá ṣe wá, yóò máa ṣe fáàrí, yóò sì máa jọrẹ ẹ̀ lójú níbi ìmọ̀ ọwọ́ orúkọ torúkọ ní wa.
والإعجاب.
Kọ́dà ó lè gbọ̀nà bàjẹ́ ń tọ́lọ́hún ọ̀ràn, ń tọ́lọ́hún ọ̀rẹ́ lòmíì, ń tọ́lọ́hún ọ̀sọ́, ń ta nẹ́bí ọ̀sọ́, alọ́lọ́hún sọ, alánẹ́bí sọ, ìhun tán rẹ lòmíì, àbí owó tí ọ̀tọ́kẹ́ lòmíì ná aná nítorí òkìkí, àwa máa ṣe fáàrí, a máa máa wá béèrè pé ẹ wo lẹ̀, ẹwọ ẹnu ẹ̀kọ́, ta lẹni tó lè ná owó bẹ́ẹ̀, ta lẹni ní fáàrí bẹ́ẹ̀ lẹ́nu, yóò tún wá jọrọ ẹ̀ lójú pé láti jọ́dẹ̀ tí ń bá bọ̀, ta lẹni tó fowó kọ́ yín lóyìí tó mi, kò sóńtọ̀ ọ̀hún. Ẹ̀rí báyìí, yóò máa wá jọrọ ẹ̀ lójú lérí ìrìn bẹ́ẹ̀.
قال صلى الله عليه وسلم.
Ànábì wa Muhammad tí kí àtọ́là ń bẹ fún, ó sì ń pè wá sí àkíyèsí.
لا يدخل الجنة من
كان في قلبه مثقال ذرة
من كبر.
Ànábì wa Muhammad tí kí àtọ́là ń bẹ fún, Ànábì ní kò sì ní wọ àlìjánà Ọlọ́run, kò ní àlìjánà Ọlọ́run ẹni tó lé léyìí tó fi kéré jù nínú mọ́tòmọ́tò nú ẹ̀mí, torí pé ìwà wá orúkọ, ìmọ̀ wá orúkọ, ìmọ̀ polówó òkìkí yóò sùn yín débi mọ́tòmọ́tò. Bọ́ bá ti sí ń ṣe mọ́tòmọ́tò, Ànábì ní mọ́tòmọ́tò bó ti lè wo kéré tó, tá a bá lè kàn án nínú ọkàn ẹni tá a bá pè mùsùlùmí, kò ní wọ àlìjánà Ọlọ́run, kò ní wọ àlìjánà Ọlọ́run. Èyí ní fi hàn wá wípé ewu ń bẹ ń bẹ pípọ̀ níbi ní orúkọ ní ọ̀dọ̀ gbogbo ohun tí ń jẹ́ èèyàn. Ẹ̀rí báyìí, ká gbìyànjú ká wọ́ orúkọ wa sọ́dọ̀ ọba tó ní wá. Nínú ọ̀nà tá a tún gbọ́dọ̀ wòye sí nípa òkìkí, Ọlọ́run pé Ànábì wa Muhammad sallallahu alaihi Ó pe ànábì, ó pe ìsákìyèsí, ó ní wa Muhammad, wala tamuddanna aynayka
وسلم. إلى ما متعنا به أزواجا منهم زهرة الحياة الدنيا لنفتنهم فيه ورزق ربك خير وأبقى.
Má wulẹ̀ tẹna ojú rẹ, má wò ó ìwọ̀n àfigbáhàn ládùn láyé, gbogbo ohun tí wọ́n ń kó káàní, Ọlọ́run ní nǹkan kan kọ́ linaftinahum fi, láti fi dá wọn wò ní. Gbogbo dúkìá, mímọ́, owó tọ́lọ́run bá fún ọ lọ́mọ ìpàdánwò ní. Nínú àwọn àdánwò náà, òun ni wọ́n máa porúkọ rẹ, òun náà máa porúkọ rẹ. Tábà tí ń porúkọ ẹ, tá ń dárúkọ rẹ, máa mọ̀ pé a eléyìí ewu ni. Àfi káwọ́nà bá ti dá a lọ́dọ̀ Ọlọ́run. Bá a bá wọ́nà bá ti dá a lọ́dọ̀ Ọlọ́run, òun náà ní ọ̀nà tí ẹni tá a bá pè ní mùsùlùmí òun lè tọ̀. Jẹ̀mọ́, ìpàtàkì kéèyàn wá lórúkọ lọ́dọ̀ Ọlọ́run.
Allahu Akbar.
Ló fi já sí pé ìyọ́nú Ọlọ́run ni ẹjẹ́ wá.
Ni ẹjá wa.
Ìyọ́nú Ọlọ́run ni ẹjẹ́ wá. Ìyọ́nú ẹ̀dá ń fa wàhálà, ìyọ́nú ẹ̀dá ń fa fìtínà, ìyọ́nú Ọlọ́run ni ẹjẹ́ wá.
Ìyọ́nú Ọlọ́run ni ẹjá wa.
Ìyọ́nú Ọlọ́run.
Ni ẹjá wa.
Ìyọ́nú Ọlọ́run ni ẹjẹ́ wá. Ìyọ́nú Ọlọ́run.
Ẹjá wa.
Ìyọ́nú ẹ̀dá ń fa wàhálà, ìyọ́nú ẹ̀dá ń fa fìtínà, ìyọ́nú Ọlọ́run.
Ni ẹjá.
Ìyọ́nú Ọlọ́run, ká ló ń kọ pàtàkì rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, òun ló dáa jù. A rí sàábẹ̀tà pè ní Saad, nígbà àwọn èèyàn ń jà sí ipò tí wọ́n ń jà sórúkọ, ó wá yẹ̀ wọ́n lẹ̀. Nígbà tó yẹ̀ wọ́n lẹ̀, ó wá lọ wábì kan sá sí, ó sá fún ìdààmú, ó sá fún wàhálà. Ọmọ rẹ̀ wá ń sọ fún un pé báyìí mo rí ẹni pé ńgbà táwọn èèyàn wọ́n ń jagbà, èmi ní ń jẹ, èmi ní ń jẹ mọ́gàjì, èmi ní ń joyè, èmi ní ń jaṣáájú, èmi lọ́tọ́ sí, èmi lọ́kàn, èmi mọ lẹ́tọ̀ọ́ sí. Ẹ̀rí táwọn èèyàn ń jà sí, mo wá rí ẹ pé ọ̀rọ̀ ara afárá sopo ọlọ́jọ́kó síbì kan, èé ṣe torí bẹ́ẹ̀. Sáàdù wá ń fún ọmọ rẹ̀ lésì, ó ní mo gbọ́ tí òjíṣẹ́ Ọlọ́run ọba tí kí àtọ̀là ń bẹ̀ fún sọ wípé
Allah yuhibbul abda at-taqiyya al-ghaniyya al-khafiyya.
Ó ní Ọlọ́run ọba, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó là nẹ́bì sọ wípé Ọlọ́run nífẹ̀ẹ́ sí gbogbo ẹrú Tó bá ti lè jẹ́ olùbẹ̀rù Ọlọ́run, ẹni tó rọrọ̀, ẹni tó fi ẹ pamọ́, tó ṣera, Ọlọ́run nífẹ̀ẹ́ sí wọn.
الغني الخفي
Ìdí nìyẹn tí mo fi lọ wá bákan ṣera mi. Ibẹ̀ ni wọ́n sọ fún apá kan àwọn ọ̀jọ̀gbọ́n onímọ̀ ipe báwo la ti lè mọ ẹni tó lọ́dọ̀ lọ́dọ̀ Ọlọ́run, ẹni tó ní ọ̀dọ̀ lọ́dọ̀ Ọlọ́run, pé eléyìí ó lórúkọ lọ́dọ̀ Ọlọ́run, ẹni tó Ọlọ́run gbà fún ni. Àwọn àgbà tí wọ́n dáhùn, ó ní ẹni tá a mọ̀ ní ẹni tó ní orúkọ tó lọ́dọ̀ lọ́dọ̀ Ọlọ́run, tó já sí pé bọ́bá ń bẹ Ọlọ́run, Ọlọ́run ó sì máa dáhùn.
الذي
Òun náà lẹ́nìkan tẹ́ kí ìsára ẹ̀ pé kátàmọ́ hasanati kama yaktumu Òun náà lẹ́ni tó já sí pé a máa pa á mọ́ àwọn dáadáa tó bá ṣe gẹ́gẹ́ bó ṣe pa àyídá rẹ̀ mọ́.
sayyi'atihi.
Ṣe sì wẹ̀ pé àyídá yìí fẹ́ kọ́ hàn ẹ̀rí ẹni tó nífẹ̀ẹ́ sí pé tí bá tẹ̀ ń ṣe dáadáa máa ń pa á mọ́ tí ìfẹ́ káwọn èèyàn mọ̀ gẹ́gẹ́ bí àyídá ṣe pamọ́. Eléyìí ni lọ́dọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀rí àwọn wọn ń béèrè wípé ibo nípa pín ká mọ̀ pé lágbájá ọjẹ́ ni Ọlọ́run, ọlọ́dọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n ní ẹni tá a lè wí bẹ́ẹ̀ fún òun náà ni Allah yuhibba
mahmadatan nas.
Òun náà lẹni tí ò nífẹ̀ẹ́ sí ẹ̀yìn tí máa ń tẹnu àwọn èèyàn jáde. Báwọn èèyàn bá tẹ̀ ń kí, bọ́ bá ṣe nǹkan, báwọn èèyàn bá ń kí, yóò ní ha, ẹ dákun, ẹ má bàṣẹ́ yìí ń jẹ́ wájú Ọlọ́run, ìfẹ́ kẹ́nìkan mọ̀. Gẹ́gẹ́ bọ́lọ́run ti fi kí àwọn èèyàn kan, àwọn náà sọ pé innama nut'imukum liwajhillahi la nuridu minkum jaza'an wala shukura. Gbogbo ìtara ń ṣe yìí, à ń ṣe nítorí tọ́lọ́run bọ́lọ́run ni. Àfẹ́kẹ́ kíwàkíwà, àfẹ́kẹ́ dúpẹ́ fún wa, àfẹ́kọ́já sí pé ẹ mọ̀ polongo wa, àwọn ọ̀fẹ́ nkẹ́kẹ́ lọ́dọ̀ yín, ẹ má wulẹ̀ dúpẹ́ fún wa, ẹ má wulẹ̀ ṣe wá lóore, ẹ má wulẹ̀ sọ pé ẹ ṣe ehun tá à ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ojú rí Ọlọ́run ọba làwọn wá. Ó ní àwọn ẹni tá a lè pè é pé wọ́n pàtàkì wọn lórúkọ lọ́dọ̀ Ọlọ́run náà lẹni tó já sí pé wọ́n á máa pa àwọn dáadáa wọn mọ́ gẹ́gẹ́ báyìí ìdáṣe pamọ́, wọn ò sì nífẹ̀ẹ́ sí ohun tí ń jẹ́ káwọn èèyàn máa kí wọn yìn wọ́n, ẹ ṣé ẹkú náà wà ná, ẹ ṣé ojoojúmọ́, ẹ ṣé ẹ, wọn ò nífẹ̀ẹ́ sí nǹkan bẹ́ẹ̀. Báwa bá kẹ́lò ní inú záì wàhálà ni. Báwa kí táwọn tuntun kì yóò ní ẹ mọ iye owó tí mo kó jáde, ẹ mọ iye mílíọ̀n tí mo kó jáde, ìṣe kékeré. Ẹ jẹ́ kí Ọlọ́run kì í, ẹ wá ìyọ́nú Ọlọ́run lára ṣẹ́tẹ̀ ẹ bá ń ṣe. Ìyọ́nú Ọlọ́run ní ẹ jẹ́ wa.
Ẹjá wa.
Ìyọ́nú Ọlọ́run ní ẹ jẹ́ wa.
Ẹjá wa.
Ìyọ́nú ẹ̀dá ń fa wàhálà, ìyọ́nú ẹ̀dá ń fa fìtínà, ìyọ́nú Ọlọ́run ní ẹ jẹ́ wa.
Ìyọ́nú Ọlọ́run ní ẹjá wa.
Ìyọ́nú Ọlọ́run ní ẹ jẹ́ wa.
Ìyọ́nú Ọlọ́run
ní ẹ jẹ́ wa.
Ìyọ́nú Ọlọ́run ní ẹjá wa. Ìyọ́nú ẹ̀dá ń fa wàhálà.
Ìyọ́nú ẹ̀dá ń fa fìtínà.
Ìyọ́nú Ọlọ́run ní ẹjá.
Òun náà ló yẹ káwá. Wọ́n tún wá bí àwọn ọ̀jọ̀gbọ́n lè pé bẹ́ẹ̀ dá bá ń ṣiṣẹ́ bọ̀, ìgbà wo gan lòun náà fúnra ara rẹ̀ yóò mọ̀ pé ah, mo ti lọ́dọ̀ lọ́dọ̀ Ọlọ́run, nǹkan pàtàkì lọ́lọ́run tí ń fi sí ìkíyà mi. Nígbà táwọn olùmọ́dọ̀ àwọn àfáà wa nínú al-Masri, wọ́n ní mata ya'lamu ar-rajulu annahu min safwatillahi ta'ala. Ìgbà wo lè yàn mọ̀ pé ha, àṣẹ ni ẹ̀ṣà lọ́lọ́run sí, àṣẹ ni ẹ̀ṣà Ọlọ́run fẹ́ ṣàánú mi, ọkà mi káwọn ẹni ẹ̀ṣà. Nígbà wo ni ọ̀dà?
Qala ya'rifu dhalika bi arba'ati ashiya.
Yọ́n máa látara nǹkan mẹ́rin.
Idha khala'a ar-rahata yani.
Ìgbà tó bá gbé ìsinmi jù sílẹ̀, tó gbé ìsinmi jù sílẹ̀ níbi iṣẹ́ Ọlọ́run, kò ní sinmi. Gbogbo ìtọ́ bá ti pè sí ń ṣe ni, kì í ṣe pé ìgbà tí ò ráriwó ń bí kò ní lọ ṣe. Tó bá ti pé kò ní sinmi, kò ní sinmi bí ọ̀kan kó fìkan lẹ̀. Gbogbo iṣẹ́ tó bá ti dé ní iṣẹ́ Ọlọ́run lọ ṣe ni. Èyí kì í ṣe èyí tó bá ráriwó mẹ́ pé ṣé àwọn jẹ máa pọ̀ mẹ́ ẹ̀ bí ẹlòmíì ẹ pé ṣíṣe Ọlọ́run ó lè jẹ́ àfọ́, ó lè jẹ́ ìmọ̀ ọmọ àbólówó, sáwọn èèyàn pọ̀ mẹ́ tí wọ́n mọ̀ tá mọ̀ ìkíní yẹn ẹ̀ rí báyìí, ẹ̀ bá ti lè pọ̀ mẹ́jọ àwọn èèyàn iṣẹ́ yẹn ò ní lè ṣeé ṣe. Kì í ṣe léyìí ni Ẹni tó gbé ìsinmi jù sílẹ̀ láì ní níbi iṣẹ́ Ọlọ́run.
وأعطى من الموجود.
Àtọ́ minal mawjudi, ẹni tó sì fẹ́ràn kó máa bùyàn minal mawjudi níbi èyí tó kéré tó wà lọ́wọ́ rẹ̀, èyí tó kéré kọ̀pọ́lẹ̀ lọ́wọ́ ẹ̀, a sì máa fún àwọn èèyàn nínú èyí tó kéré náà tó wà lọ́dọ̀ rẹ̀.
وأحب سقوط المنزلة.
Bákan náà, ó sì nífẹ̀ẹ́ sí pé kó wọ́n sọ̀kalẹ̀ níbi ipò tó bá gbé wọn sí, kò gbére.
واستوت عنده المحمدة والمذمة.
Ó sì ṣe déédéé lọ́dọ̀ rẹ̀, bẹ́ẹ̀ bú ọba àmú, bẹ́ẹ̀ kí ọba àmú, àtẹ̀ébú àtẹ̀yìn àtà gbogbo tẹ́ ẹ bá ṣe é fún náà ló tẹ́ ẹ lọ́rùn. Kò sí kan nínú àwọn nǹkan tó já sí pé ẹ ṣe fún tọ́ba aláborí, gbogbo ohun tó bá tọwọ́ yín wá lọ bá a mú, gbogbo ohun tó bá tọ̀dọ̀ yín wá kì í bínú sọ́kan. Irú àwọn aláwọn ni wọ́n jẹ́ ni tí wọ́n ní orúkọ lọ́dọ̀ Ọlọ́run.
عن النبي صلى الله عليه وسلم أنه قال.
Kẹ́rì ànábì wa Muhammad tí kí àtọ́là ń bẹ fún ọsọ báyìí.
إن الله تعالى إذا أحب عبدا قال لجبريل.
Kẹ́rì ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní bọ́lọ́run bá nífẹ̀ẹ́ ẹrú kan, yóò sì sọ fún màláíkà Jìbìrìlù yìí pé
إني أحب فلانا.
Ìpè mi Ọlọ́run mo nífẹ̀ẹ́ lágbájá.
فأحبه.
Ẹ̀rí ìwọ Jìbìrìlù bẹ̀rẹ̀ sí nífẹ̀ẹ́ àwọn tó lórúkọ lọ́dọ̀ Ọlọ́run.
فيقول جبريل لأهل السماء.
Jìbìrìlù ọmọ wa sọ fún gbogbo àwọn tó wà ń sánmọ̀.
إن ربكم يحب فلانا فأحبوه.
Wípé ọba yín yuhibbu fúlànà, ọba yín nífẹ̀ẹ́ sí lágbájá ọmọ lágbájá. Inú àwọn èèyàn fẹ́ Ọlọ́run ní ń bẹ, inú àyànfẹ́ Ọlọ́run ní ń bẹ, ìntọ́lọ́wọ̀n ọba fẹ́ ni. Tọ́ba ti wá rí bẹ́ẹ̀ ni fa àhìbúhù, ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí fẹ́. Àṣẹ ni.
فيحبه أهل السماء.
Jẹ́wọ́n ń já sí pé gbogbo ẹni tọ́ba ti lè lórúkọ lọ́dọ̀ Ọlọ́run, tó lórúkọ lọ́dọ̀ Ọlọ́run, tọ́lọ́run fẹ́ tó gbà fún Ọlọ́run, ó pa gbogbo ohun tọ́lọ́run dá láṣẹ ìpè kan bẹ̀rẹ̀ sí fẹ́. Ọlọ́run ó pa gbogbo ohun tọ́lọ́run dá láṣẹ ìpè kan bẹ̀rẹ̀ sí gbà fún. Ọlọ́run ó pa gbogbo ohun tí Ọlọ́run dá láṣẹ kí wọ́n bẹ̀rẹ̀ sí rọ̀ fún. Ọlọ́run ó pa gbogbo ohun tọ́lọ́run dá láṣẹ wípé kí wọ́n bẹ̀rẹ̀ sí ṣẹrú sí ẹ̀ látara fífẹ́ tọ́lọ́run fẹ́.
أهل السماء فيوضع له القبول في الأرض، وإذا بغض الله أبدا فمثل ذلك.
Tó bá ti wá dà bẹ́ẹ̀ pé mọ̀lẹ́kà Jìbìrìlù sọ pé ẹ máa nífẹ̀ẹ́, làwọn ará sánmọ̀ ọba fẹ́.
فيوضع له القبول في
Báwọn ará sánmọ̀ bá ń fẹ́, wọ́n wá fi ìwé pé ẹ gbà á, wọ́n fi ìwé pé ẹ̀yin tẹ́ ẹ wà ńlẹ̀ náà ẹ gbà fún yányán, gba gbogbo ọ̀nà tí wọ́n fi ń gbà fún yàn làwọn náà bẹ̀rẹ̀ sí gbà fún.
وإذا الله أبدا فمثل ذلك.
Àwọn náà bẹ̀rẹ̀ sí ṣe tiẹ̀. Bọ́lọ́run bá tó ń bínú sí yàn bẹ́ẹ̀ náà ní òrì jẹ́mọ́ orí pàtàkì kéèyàn ṣe kí ni kọ́ láṣẹ lọ́dọ̀ Ọlọ́run. Ìyọ́nú Ọlọ́run ni ẹjẹ́ wa, ìyọ́nú Ọlọ́run ni ẹjẹ́ wa, ìyọ́nú ẹ̀dá ń fa wàhálà, ìyọ́nú ẹ̀dá ń fa fìtínà, ìyọ́nú Ọlọ́run ni ẹjẹ́ wa.
Ìyọ́nú Ọlọ́run ni ẹjẹ́ wa, ìyọ́nú Ọlọ́run ni ẹjẹ́ wa, ìyọ́nú Ọlọ́run ni ẹjẹ́ wa, ìyọ́nú Ọlọ́run ni ẹjẹ́ wa. Ìyọ́nú ẹ̀dá ń fa fìtínà, ìyọ́nú ẹ̀dá ń fa wàhálà, ìyọ́nú Ọlọ́run ni ẹjẹ́ wa.
Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.